بسم الله الرحمن الرحيم.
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 Ẹni ó bá jẹ́ mùsùlùmí láàrin yín lábẹ́ tẹ́ǹtì ni tí ó bá wí tí ń wí ni ó practice Islam rẹ̀.
بسم الله الرحمن الرحيم.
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 Ṣé ẹ mọ̀ pé àìmọye Sàká, àìmọye Sàràfà, àìmọye Nàjìmọ̀dín, àìmọye Ṣàkìrùdín ni wọ́n kọjá lọ nísìnyí, wọ́n sì ń wò wá bígbà tí àbí wọ́n ń wo pàṣọ nígbà tí ẹ̀sìn wọn ò yé wọn. Gbogbo ẹni bá jọmọ mùsùlùmí táwọn tó bí sáyé practice Muslim tó bí, tó ṣe pé àwọn tó bí àtọ̀ mùsùlùmí ni wọ́n fi bí, tó bá bá bàbá àti jókòó yìí, kódà bí òní lòdì ìṣẹ́jú 5 lọ, òun ló pe á yẹ wọn wá bí kan jókòó náà. Àmẹ́ni ó ṣe pé ìdajì irun kíkí, ìdajì Naira Marley, ìdajì Mohbad, kí lọ́kàn wọn pẹ̀lú wọn ṣe wá sí.
دين النبي محمد أخباره.
Àwọn bàbá wa, ìmámù àgbà, ìmámù àgbà, ìmámù àgbà, àwọn yẹn lápá tún lápá sí i.
نعم المتية للفتى آثار.
Bá a bá sì kí yín, àní ẹnu wọn tí wọ́n ní wá wí èléwì àbí ká kọ́kọ́ kí yín náà. Tọ́lẹ̀ yìí dáyé sí wa, ẹ̀ráyé sí wa, ẹ̀dọ́lọ́hún mọ̀ sí wa, Ọlọ́run fi rẹ̀ hàn yín sí wa, gbogbo nǹkan lè mọ̀ sí wa. Ẹ̀sìn tá a gùn ká tó bímọ ẹ̀gùn sí wa. Gílọ́kùtà tó wá ní kí yín rárá kọ̀ọ̀kan. Àwọn bàbá wa ìmámù àgbà.
أدام الله حياته.
Àwọn ní lọ́wọ́ ọ̀tún wa, àwọn ní lápá àlàáfíà wa. Wọ́n bá yín bẹ Ọlọ́run.
Allah.
Bẹ́ẹ̀ ń bá ti ń pe Ọlọ́run ẹ̀ bó sì máa jẹ́ yín.
آمين.
Òpin àdúrà nù. Bẹ́ẹ̀ bá pe Ọlọ́run tí ọba jẹ́ nígbà tí ọ̀rọ̀ ayé wa ni. Àwọn Haúsá wo Ọlọ́run títí wọ́n ní Allah Allah. Àwọn Yíbò àwọn wòlíì tí wọ́n ní Chineke òmíà ní Ozanobua. Àwa Yorùbá wo kí láàgbèjú wa ní Ọlọ́run ọba tí ó hun everybody. Kò sí bó ti lè jẹ́, Ọlọ́run bọ̀ wá hun ọ́.
Allah.
Àrà tó bá wù ọ́ máa dánú ayé, Ọlọ́run bọ̀ wá hun ọ́. Wọ́n bá wù ọ́ kó o ṣí fóònù báyìí, kó o kó fùfú nú ẹ̀, kó o lẹ̀ pa, kó o kó sí náílọ̀nù, Ọlọ́run bọ̀ wá hun ọ́.
لا ترغب عن الحديث وآلها.
Àwa méjì lájọ wà ní kọ̀ǹpútà village yìí, àwa méjì lájọ wà bẹ́ẹ̀ lójoojúmọ́ ayé. Ẹnì ọwọ́ arajà àtẹnì ọwọ́ jalè. Ẹni ọwọ́ arajà ẹ̀ dá òun mà, ẹni ọwọ́ jalè ẹ̀ nídàá mà, Ọlọ́run nìkan ni ọ mà. Níta fi lè mọ̀ ní tásìrì rẹ̀ bá tú.
Allah.
Ó lè ń bẹ ní ẹni ó mọ́wọ́ lọ́wọ́ tó fẹ́ rajà ń bẹ ní ẹni tí ó sì ra àgbá kan tí ó dédé tí ó kàwọ́ lérí, òun náà wá rajà náà, èèyàn ni ó sì ta fún.
لا ترغب عن الحديث وآلها.
Àti kọ́lọ́wọ́n wọlé àwọn bàbá tí wọ́n jòkó lọ́tún lọ́sì yìí, àwọn àlíyé ọlọ́wọ́n yìí, ẹni tá a bá tọrọ ní ìlàdúrà lónìí, ọlọ́mọṣá gbà á.
والرأي ليل والحديث نهار. والرأي ليل والحديث نهار.
Ẹ̀yin.
Ọmọ ìyá wa nínú Computer Village, àwẹ̀ tẹ́ ẹ bá gbà dáadáa, tẹ́ ẹ gbà pẹ̀lú etí, ẹ gbà pẹ̀lú ojú, ẹ gbà pẹ̀lú ọkàn, ẹ gbà pẹ̀lú ara, ẹ gbà pẹ̀lú gbogbo tí jẹ́ páàtì bọ́dì ara wa. Tọ́lọ̀ ń bá fún yín ní 1 million ní mark, àwa tá a wá láti Ìlọrin yóò sì máa fún wa ní 50, torí pé gbogbo tẹ́yìn ọmọ rí ní ìyàwó ò lè rí lọ́hùn.
لا ترغب عن الحديث وأهلها.
Computer Village, Computer Village, níbo lọ ń lọ? Mo lọ sí Computer Village ni. Ah, ibo ló ti ń bọ̀? Àmú pọ̀ láti Computer Village ni. Computer Village wọ́n jù báyìí lọ, àmọ́ ọkọ rẹ̀ sì wá sàgbà ẹ̀.
لا ترغب عن الحديث وأهلها.
Níbo ọlọ́wọ́ wa bá Computer Village ṣe, àtẹ̀yìntẹ́ bá jẹ́ mùsùlùmí láàrin ẹ̀, Ọlọ́run wá ní kí wọ́n máa organize irú ìjòkó yìí nínú Computer Village. Kìí ṣe pé àwọn Malians nìkan ni wọ́n organize, kìí ṣe àwọn pàṣọ tó máa gbé ìyàyín náà Lagos, ìyàyín náà Lagos, àtẹni ó jí owó múnú yín, àtẹni ó gbá ẹ̀ lójú nù yín náà lẹ́ẹ̀mọ́ náà ló. Àwọn ajá tó gbé rúdòkó yìí náà ń bẹ ní a gbogbo àwọn tí máa organize irú ìjòkó báyìí. Ọlọ́wọ́n wọlé ìṣirò ara rẹ̀ yóò wọlé ara wọn dáná yìí. Ọlọ́wọ́n ní pín yín pa.
آمين.
Ẹjọ́ máa lọ bẹ́ẹ̀, ẹ má jẹ́ ó dúró. Tọ́lọ́run ní ó borí tẹ̀tẹ́lẹ̀, ẹjọ́ máa lọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yẹ́ máa yá wa tá a jọ ń tajà ní Computer Village, mo kí yín púpọ̀. Gbogbo yín pátá ni mo kí. Kọ́dẹ̀ ni ti ń ta làbídùn fún wa, mo kí yín. Oníkóòkì àárín wa, mo kí yín. Alágbóonú wa, mo kí yín. Ẹni tí ò ní gbààwẹ̀ tí ó sì sínú láàrin wa, mo kí yín. Àmọ́ Ọlọ́run dá ọ mà níjọ́ ọba ti wọ sàárì rẹ̀ ọ̀sàgbákò.
والرأي ليل والحديث نهار، والرأي ليل والحديث نهار.
Àwọn Computer Village jẹ́ ẹgbẹ̀ wálé ní ìtẹ́ ní àwa sọ ni pé òjijì ni kú, òjijì òun ni kú, tó sì já gbé bó ti rí nu lójijì. Lẹ́ẹ̀ka wo ní Facebook lẹ́ẹ̀pàdé ikú ẹlòmíì pé ah ooo, ẹni tí kú bẹ́ẹ̀ wọ́n ò rí tèmi náà, bẹ́ẹ̀ wọ́n ò rí tiẹ̀ náà.
نحن تراب إلى تراب نرجع.
Yẹ̀pẹ̀ ni wá, yẹ̀pẹ̀ látò wá dà, ṣé yẹ̀pẹ̀ ni wá tẹ̀ tẹ́lẹ̀ látò wá di yẹ̀pẹ̀.
فهناك نحصد تحته ما نزرع.
Gbogbo ń tà gbìn lọ́hùn-ún ni láti wá lọ́ọ́ ká jẹ.
يا جامع الأموال طول حياتي.
Àfáà ni mo pe wọ́n tó ń kówó jọ fún gbogbo ìṣẹ̀mí ayé rẹ̀, owó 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 owó, gbogbo tó fàyè rẹ̀ ṣe owó ìlànà. Ọ̀rọ̀ Abíọ́lá ni òòrí méjì erébè ni.
يا جامع الأموال.
Mo pè wọ́n tó ṣe pé gbogbo ayé owó ló fi wá.
يا جامع الأموال.
Mo pè wọ́n tó ṣe pé gbogbo ayé tó sáláyé owó ló fi wá.
يا جامع الأموال.
Mo pè wọ́n tó ṣe pé gbogbo gbìyànjú rẹ̀ owó ló fi wá.
يا جامع الأموال.
Àwọn oní tí n bá ti wá owó báyẹn, tí n bá ti rí i, tó bá ti wá tó nǹkan bíi 50, ọmọdọ́mọ 50, màá wá bẹ̀rẹ̀ sí ní sin lọ́hùn. Tá a sọ fún ọ, ẹ̀wọ̀n tí ń zero, ó sì di 39 years ẹlọ́run ní kú láyé.
يا جامع الأموال طول حياتي.
Gbogbo sẹ̀mí ayé rẹ̀, mo pè wọ́n tó yẹ pé owó ló fi wá.
أين الذي بالأمس كنا نجمع؟ أين الذي بالأمس كنا نجمع.
Mo fẹ́ bi ọ́, àwọn tànádà, àwọn tí wọ́n kójọ lánàdà, wọ́n dà á lẹ̀, wọ́n ná lẹ́yìn wọn ni. Kọ́dẹ̀ ẹni tí ètí kú ń da tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lápẹ́ gbà mí, èyí tí mo jí kó nì bẹ́ẹ̀ bá ní gbogbo ẹ̀wé méleféle, ₦4 trillion ẹnìkan ṣoṣo. Kìí ṣe pé gbogbo tó jí kó lọ́dà lẹ́ o, ó return pé mo return lè yìí ná ₦4 trillion emelefele.
أين الذي بالأمس كنا نجمع.
Àbáṣà náà kó tiẹ̀, Àbáṣà ní Fẹ́gẹ́ ní Kánò, òun náà kó tiẹ̀ kó tiẹ̀, wọ́n ń gbà. Afẹ́ bí Nàìjíríà léèrè gbogbo owó tí Nàìjíríà gba èyí computer village, ẹ challenge president, ẹni bo wọn kò sí, ẹni kí ni wọ́n fi ṣe.
أين الذي بالأمس كنا نجمع.
Irú ₦4 trillion tẹ́fẹ́lẹ́fẹ́lẹ́ yìí, wọ́n dájú ẹ̀kọ́ tí ń ṣe náà Nàìjíríà, iná wọ́n sì dúró, kò ní í ṣẹ́jú mọ́. Ẹ̀yin bó la wà mọ̀ tán kò sí, kí la wà mọ̀ tán fi ṣe? Èyí tí wọ́n gbà lọ́wọ́ Àbáṣà, kí la fi ṣe? Èyí táwọn EFCC ń gbà lọ́wọ́ kálukú tó ń lọ mú wọn, kí wọ́n fi ṣe.
يا جامع الأموال طول حياتي.
Ayé kan ṣoṣo yìí làwọn tó ti lọ wá, wọ́n sì lọ ayé rẹ̀. Ayé kan yìí náà ni wọ́n sì lọ ayé rẹ̀. Nígbà tó kú lọ́dọ̀ tí wọ́n tẹ́ nísìnyí, ìjẹ̀gbọ́n bọ́ sọ́dọ̀ àwọn àfa. Àwọn àfọ̀ wa wúlò mọ́nú ayé, àwa la wá wà lórí Facebook báyìí. Ẹ wàá rí nǹkan kan wò lórí Facebook mọ́, àwọn àfa ló kù tẹ̀ wò. Bá a ti ń búra wa, bá a ti ń lálà sí ara wa, bọ́mọ kéwú ti ń ba tààfà rẹ̀ jẹ́ ló kù tẹ̀ wò lórí Facebook báyìí.
يا جامع الأموال طول حياتي.
Sórílẹ̀-èdè ní sáwùjọ la wà nú ẹ̀ yìí, aláwọn aṣáájú tí wọ́n ń kó jẹ ipẹ́ nìkan wá ká wa mọ́, kọ́dà ipò ọlọ́mọ ọ̀ká wa, àwọn típa wọn ká wa ni wọ́n dúró lọ́ọ̀kan yìí. Àwọn ọlọ́run wa ní lọ́ọ̀kan yìí. Bọ́n bá fò wájú pẹ̀ nísìnyí, tó bá gbé ìbọn tó dàdé ẹnìkan tẹ́ ẹ ní ẹnìkan, gbogbo wa ẹnìkan, àwọn èèyàn máa fọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, "Sorry officer, sorry officer, sorry." Kọ̀sẹ́ tí ó lè kí kiri pé officer wá ìnà ọkọ̀ òbí ya olúwẹ̀ ó ti lóhùn. Sorry lẹ́ẹ̀mọ́ bí sáájú, "Sorry, sorry officer, sorry." Àwọn olókùn lọ́lọ́run, ọlọ́run gan tọ́da gbogbo wa, tọ́da àwọn náà kò jẹ́ wá lójúmọ́.
يا جامع الأموال طول حياتي.
Bàbá bẹ́ẹ̀ ṣe ìnáwó, báwọn sójà bá ti wà ń ta, ò ní problem mọ́. Sáko sójà bíi 30 síta, ò ní problem. Àmọ́ ìyá wa náà ní wá, bí wọ́n ó sì wá, wọ́n lọ dúró bí òkú náà bí mẹ́jọ sọ̀rọ̀ kan pé àmsà wa o, ìwà ẹ̀ bá di o. Àwọn sójà tí mo ti wò mẹ́ẹ̀ sì tó àtóbi márùn-ún tọ̀, wọn ò ní wá.
يا جامع الأموال طول حياتي.
Àwọn ọlọ́pàá wa, àwọn náà standard tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìgbà tó nípa ń tọrọ owó ní tí wọ́n ti bàjẹ́. Tọlọ́pàá wá sì máa ń yìn máa ń yàn torí ₦50 tẹ́ ẹ̀ wá ń pa kọ̀ǹdọ́ níjọ́ náà ní tí wọ́n ti bàbá lọ́lọ́pàá ẹ̀ kàn ló pé kí ló ṣẹlẹ̀ ẹ́ ṣé kọmíṣánná police náà ẹ̀ ká máa bọ̀ àwa ń bí. Wọ́n ti mọ̀ pé ọ̀gá gan owó làwọn náà gbà, kò sí kinní kan.
يا جامع الأموال طول حياتي.
Àbáwọn ọmọ ìyá wa sójà, wọ́n bá mú yàn tí wọ́n mú lọ báráàkì wọn. Ọkẹ́ ní tí ó lọ.
أين الذي بالأمس كنا نجمع.
Wọ́n na búrọ́dà wa kan, wọ́n wá mú wọn lọ sóbí nílọrin. Nígbà wọn wá fẹjọ́ sùn léwé, àwọn sójà ti gbé bọ̀dá lọ sóbí o. Wọ́n tẹ̀sẹ̀ wá kan mítìn láàrin ara pé ẹ wá, ta ní ọ̀lọ́. Àwọn àgbàlagbà ẹ̀rọ àwọn bàbá wọ̀nyí, wọ́n wá pé a sáwà lẹ́wà gbé àlọ́. Gbogbo yín tẹ̀ kàwé tẹ̀ gbọ́ tẹ̀sán ní ọlọ́run. Àbọ̀dá wa táwọn kàwé pé ẹ dákun, èmi ní assignment. Kálukú wa ń bọ̀ ọ́ lẹ̀, ọ̀sẹ̀ ń tọ́ bẹ́ẹ̀ lọ sóbì. Àwọn tó wá láyà tí wọ́n lọ, àwọn bọ̀dá wa táwọn darí láti oko, Àwọn ọmọ bísóbì ti rí àwọn pé pàtó gbogbo àwọn bàbá àtàrí pé káwọn Aláàjì ọlọ àwọn náà làwọn Ọlọ́run bọ̀dá Múráínà, bọ̀dá Isa, bọ̀dá Lukú ògèdè pé wọ́n ní ìpaláyà àgbẹ̀ ni wọ́n bá wọ́n ń dọ̀hún dé wọn ọmọ bo lèèyàn ó yà sí. Ẹ dákun, wọ́n mú àwọn bọ̀dá wa kan èmi dé nígbà wọ́n rìn gbàsẹ̀gbàsẹ̀ dé, wọ́n ní go and lock them. Ọ̀sẹ̀ kan làwọn bọ̀dá wa lò lọ.
يا جامع الأموال طول حياتي.
Ọlọ́dọ̀ àwọn ìyá wọn ọlọ́pàá ni wọ́n ẹ̀yẹ lọ rí IPO, IPO tó wà ní kéèsì ẹ̀ ọ̀parí ẹ wò gan. Táwọn ìyá wa sójà kọ́ no IPO, àyàfi gbọ́n kí wọ́n sì nàyàn báwọn yìí bá nàyàn bá kọ ọdún kan téèyàn ó lò díndín díndín, ṣé ọdún kan ló kù téèyàn ó lò díndín oṣù 8 èyàn fi ṣàìsàn. Wọ́n nàlú ẹ̀ téèyàn ọ̀gá well done jàre.
يا جامع الأموال طول حياتي.
Ẹ mọ̀ ìyá wa ní computer village, mo wá gbé wọ́n tó ṣe pé o ṣe tọlọ́mù wa, o gbé tọlọ́mù, o gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan, ọwọ́ àfàárọ̀ wá owó, ọ̀ ń fọ̀sán wá owó, ò ń fìrọ̀lẹ́ wá owó, ọ̀ ń falẹ́ wá owó. Ha, kí ló wá kùtọ̀ fẹ́ lò mọ́nú ayé? Èwo ló fi ṣe tọlọ́mù? Èwo ló fi mọ̀ pé Ọlọ́run ọba gan-an lọ́lọ́run? Torí pé kò rè yẹn mọ̀ pé Ọlọ́run lọ́lọ́run. Ẹ̀yà àfa gbẹ́dẹ̀gbà tó òjòkó tó náfìlà ọ̀yàn tán, ọwọ́ àpẹẹsìbá ya Allah, ya Allah. Ìgbà wọn lọ ń sọ fọlọ́run pé ìwọ Ọlọ́run, Ọlọ́run yẹ, torí tó ń pe Ọlọ́run sí nǹkan sẹ́ni ó lè ṣe fún àfọlọ́run. Ipa bàbá Tinubu ní ìsìnkọ̀ ká Nàìjíríà, àfi kó ṣe báwọn ẹbí bàbá Tinubu kí wọ́n múra àdúrà gidi fún bàbá Tinubu. Wọ́n fi rí sọ̀gbà pẹ̀lú pírẹ́sẹ̀ntì yìí ni. Wọ́n ti kó gbogbo nǹkan dá kí bàbá tó dé. Wọ́n ti bà ayé Nàìjíríà jẹ́ kí bàbá Tinubu tó di pírẹ́sẹ̀ntì. Wọ́n ti fọ́ ojú Nàìjíríà, wọ́n ti rún lẹ́sẹ̀. Gbogbo nǹkan ló ti bá Nàìjíríà kí bàbá tó wá sọ fáwọn ti pírẹ́sẹ̀ntì. Nígbà Ọlọ́run wà bá bàbá ṣe, bàbá náà wá ní kálímà kan tá máa pè. Ọlọ́run fi kálímà ń ṣàánú bàbá. Bàbá náà wà náwó sí gbogbo wa. Ẹ fara balẹ̀, a máa gbé wálẹ̀. Kí wọ́n gbé wálẹ̀ náà jẹ́.
يا جامع الأموال طول حياتي.
Ẹ ìwọ tó fi gbogbo ìgbà wówó tí mo fẹ́ bí ọ́nù.
أين الذي بالأمس كنا نجمع؟
Àwọn tó kó tàbí jọ̀dà níbo wọ́n wà, ń bolówó náà wà.
لو كانت الدنيا لشخص واحد.
Ẹ̀yẹ́ mọ̀ ìyá wa ní computer village, tó bá ṣe páyé bá ń jẹ́ tẹnìkan ni.
ما زال في زيادة مالي.
Owó tiẹ̀ ò lè lékún mọ́, kó o kójọ kò ní ju tó o kójọ wọn lọ. Ọwọ́ ẹgbẹ́ tẹnìkan ni torí òun ò ní jẹ́ kó tún lọ bùnmí mọ́.
كم من أمير صار تحت ترابها.
Ẹ wo iye ọba títí ń bẹ nínú kòtò nísìnyí, wọn ṣàì má ìjọba má nùlù wọn, òun kú tán ẹlòmíì tuntun jẹ́ ẹ̀. Kí wàá ní fáàrí ìwọ tó ń lò lónìí tó ń súnmọ́ lọ́nà.
وهو الذي ساد الورى متكبرا.
Ẹ mọ̀ ẹ wá ní computer village, ọlọ́nkọ́ wọlé ìṣirò ara rẹ̀ inú àwọn tọ́lọ́ wo ṣe dáadáa fún gbogbo wa táwa pélé ní mọ́sà fi wá sínú wọn.
آمين.
Mo máa ń gbààwẹ̀, mo máa ń yọ sàká, àmọ́ ń lọ sí Hajj, mo máa ń ṣe umura, àmọ́ máa ń ṣe àwọn yẹn máa ń ṣe iftar lọ́dọ̀ mi. Èèyàn ò sọ pé ọdẹ ni Ọlọ́run. Ó tún máa bẹ Ọlọ́run ní kọ́lọ̀ ń yọ ọjọ́ tiẹ̀. Ẹ mọ kọ́ mọ́sálásí, kò tí ì dẹni Ọlọ́run, ọ máa bẹ Ọlọ́run ní kọ́lọ̀ ń yọ ọjọ́ tiẹ̀. Àwọn kan bẹ wọn ò lọ mọ́, wọn ò lọ Mọ́kà, wọn ò lọ umura, wọn ò kọ́ mọ́sálásí, ẹnìkan kan ṣe iftar lọ́dọ̀ wọn, wọn ó sì wà lìjẹ́ náà.
الله.
Àgàlè bẹ gbogbo ẹ̀ láti lọ́dọ̀ wọn, òun náà ní iftar. Báwo ẹ bá ti bẹ̀rẹ̀ ojúmọ́ kan iftar kan, ojúmọ́ kan iftar kan, yes, ó sì lọ hajj, kọ̀mọ́ yé hajj tọ́lọ, kọ̀mọ́ yé umra tọ́lọ, kọ́dà yẹn tó rán àwọn èèyàn tòun ti bẹ́ẹ̀ yóò sì pàdé ìbínú Ọlọ́run jọ àkìyàmà.
ما للعباد عليه حقا واجبا.
Ẹ wà fún àtọ́kẹ́ Kùránù fún wa. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ sì bá parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Òkèwú ọ̀lọ́lẹ̀ kéwú Kùránù bismillahir Rahmanir rahim ló rí parí. Ọwọ́ àlọ́ ọ̀ra kìíní bàǹbà òfin sétí, òfin sétí, olóhùn pílè kìíní kan. Àwa wo tó ń pílè nu Ramadana yìí kìí ṣe Kùránù, kìí ṣe wáàsí. Látúrú wáàsí tó káyé yìí, èyí tí ọba dáná wáàsí ọ yóò kó ọmọ agbẹ́ ìtọ́da àárí ọkọ̀ agbọ̀n kankan. Ọwọ́ àtìlẹ̀kùn mọ́rin lé wa ṣe màjẹ́ kan mú. Ìwọ gan ni wọ́n kọ́kọ́ mú.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ bá ń parí ẹ̀ dáadáa báwọn.
بسم الله الرحمن الرحيم.
Ẹ wá wọlọ́run ó ní yá ayyuhal ladina amanu.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ni mo pè é tó ti pé tí n bá fi nǹkan ṣe yín, ẹ gbà pé mi Ọlọ́run ni mo fi ṣe yín, Ọlọ́run ni mo pè é.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin tí n bá pa yín lẹ́kún, ẹ gbà pé mi ni mo pa yín lẹ́kún. Ẹni tó ń rí nìkan, èmi Ọlọ́run fi ṣàgbákò bẹ̀ ni èmi lè ń pa ọ́ lẹ́kún.
يا أيها الذين آمنوا.
Tí n bá jẹ́ oníláárí, ẹni oníláárí wọn gbọ́n tiẹ̀ kọ́, èmi mo ṣe é. Ṣé kàǹkà 14 tí wọ́n kó fún táwọn ń tàn, ẹ bá wẹ̀ kátá, ẹ jù sẹ́yìn, ẹ bá wẹ̀ kátá, ẹ jù sẹ́yìn. Ọlọ́run lọ́mọ yìí. Ẹlòmíín bẹ ní mẹ̀kọ́ nísìnyí torí wọ́n fẹ́ máa tàbí yín lọ ní kọ̀ǹpútà fìlèjì yìí ń bẹ mẹ̀kọ́ níwájú Abẹ́òkúta lọ́hùn. Wọ́n wá gbé kàǹkà fún ọba wẹ̀ kátá ojú sẹ́yìn, ọba wẹ̀ kátá ojú sẹ́yìn lẹ́ẹ̀mẹ́rìnlá. Wọ́n wá lẹ́lẹ́kẹrìnlá tó bá ti sọ sẹ́yìn tán kọ́ sáré jáde kọ́ họ ẹ wọ́n ti sọ yẹn di wèrè.
يا أيها الذين آمنوا.
Ìwọ tó tẹ pé mo ní oníláárí. Àwa wò pé kò sẹ́ni tó lè ṣe, èmi Ọlọ́run mo ní oníláárí, ẹ mo pè wọ́n ní mo fẹ́ bọ́ sọ̀rọ̀.
يا أيها الذين آمنوا.
Èmi tí mo fọ́ ọlọ́mọ kan lẹ̀ mi ọ̀pá. Ẹ̀yin kọ̀ǹpútà village ọlọ́mọ kan ní ìsì tọ́ọ̀sì ẹ̀yìn pa ọmọ yẹn ń dàgbà. Bó sì wú ẹnìkan bọ́ba ti di yín sì pa, bọ́ba ti di yín sì pa. Wọ́n wá sọ pé ah, àwọn alájà tíráyì ìkúnlẹ̀ 14 ni ọlọ́wọ́n ni ọ̀sọ́ pé kankan dúró. Èmi náà ní ìjẹ́ wọn dúró.
يا أيها الذين آمنوا.
Èmi ní ìjẹ́ wọn dúró. Bọ́ba ti gbà pé mi Ọlọ́run ní í ṣe ọ́. Ẹnì kankan ò lè ṣe ọ́ àyàfẹ́ bí Ọlọ́run tí mo dá ọ tí mo dé ẹni tó lè ṣe ọ́. Kí ni wọ́n fẹ́ fi ṣe ọ́? Àti wáyé rẹ̀ wọn ò mọ̀. Bọ́ba sì kú èmi náà mo tún mọ̀. Mo mọ iye ọdún tó lò. Òun la jókòó yìí, ọ̀ọ́bì àtàfà àtẹ̀yìntẹ̀ ń gbọ́ àtẹ̀yìntẹ̀ ṣe wá sí. Támẹ́ntì ọkọ̀ kú. Àwọn ìmọ̀ Ọlọ́run yàtọ̀ sí pé ìtọ́lọ́run fi jù wá lọ náà nìyẹn. Ta ní sọ báwọn? Àìmọye nǹkan ló fi jù wá lọ. Àwọn kan bẹ wọ́n gbàwẹ̀ lọ́wọ́ báwọn láti gbàwẹ̀ yìí, wọn ò ní sínú lónìí oníjọ́ àlùkìyámà. Àwọn kan bẹ ní sìn aago 6 ò ní sójú wọn, yín sì sọ fẹ́rẹ̀ wípé ẹ ló à ń tó bá di 6:30 kó yọjú sí mi, kìíní ẹ̀ ti wà lọ́wọ́ mi ọ̀rẹ́ kì í fún ẹ, kò sì ní di 6 láyé. Níbẹ̀ bí kan nísìn. Ẹ̀rẹ́ ni ọ̀rẹ́ lọ́nu léyà tí ọ̀pẹ rẹ ni. Ẹ̀rẹ́ ni ọ̀sánwó mọ́kà tí ọ̀lọ́ ni. Nígbà tásìkò mọ́kà tó òun bẹ ní tẹ́. Ẹ̀rẹ́ ni ọ̀dájọ́ ìyàwó tó ti pẹ́ lẹ́yìn ẹ̀ ni wọ́n ṣe ìyàwó ni. Ẹ̀rẹ́ ni tó fẹ́ sílé onílù ti dé, òun ti wà á ta wọ́n ti ń kọrin èso, ọwọ́ afẹ́ wò ẹ́ fẹ́ ṣéǹjì bàbá ti ń sílé. Àwọn màlá ti wà á ta òun ṣe ṣe Ọlọ́run tó bójú mi jẹ́. Àwọn mọ̀lẹ́kà wo pé ojú gbogbo yín bàjẹ́ ní ìlú yìí.
يا أيها الذين آمنوا.
Eléré ń kọrin lọ, àwọn ọ̀rẹ́ ti ń dé, wọ́n ti ń náwó lọ tiwọn, wọ́n wá ń gbé ẹ lọ́ọ́ gbé jáde.
Nílé ìwẹ̀ wọ́n sì bá tó dojúlé kìíní tàbí yàgbẹ́ kìíní tàbí máa yàgbẹ́ lórí ẹ̀ ó dojúlé báyìí. Bàbá tí ń sílé nù tóun wá ń kọrin náà pé ó bójú mi jẹ́ ojú ni wọ́n kìbọ̀ kìíní tàbí yàgbẹ́.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin àfa wa, yín bàbá wa ní Computer Village, Ọlọ́run wa ni mo pè yín tẹ́ bá gbèmí Ọlọ́run gbọ́.
كتب عليكم الصيام.
Ààwẹ̀ tẹ́ ń gbà yìí compulsory ni, dandan ni, ẹ gbọ́dọ̀ gbà tó bá ti ń jẹ́ mùsùlùmí.
كما كتب على الذين من قبلكم.
Obìnrin tí ń bá ń ṣe menstruation mo yọ̀ọ̀da kó jẹun, àmọ́ tá a bá gbààwẹ̀ tán yóò san èyí tó dì. Ẹ wo Ọlọ́run o, ẹ wá wà wo, ẹ wà wọn obìnrin àwọn ṣe bí fàájì ní báwọn ò ti san ẹ jẹ eré ikú ìyanu sàárè.
كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم.
Ee. Gbogbo ẹ̀yin láìdé ẹ̀yà san àwẹ̀ padà.
كتب عليكم الصيام.
Gbogbo ẹ̀yin lára torí kẹ́ má bàa mọ̀ pé mùsùlùmí ni olóhùn lára omi ní lárí. Bẹ́ẹ̀ ó pè gidi Sènábù ní jẹ́ òwò wá ní lárí. Torí ká má bàa mọ̀ pé mùsùlùmí ni. Nígbà tá a bá tọ́ bá kú tán, tá a bá da pákó di ọba yìí, tá a bu yanrìn sí, tí gbogbo wa yẹ̀yìn padà báyìí, ó ṣe àgbákò eré ibú yájọ́.
كتب عليكم الصيام.
Ẹ̀yẹ́ mọ̀ ya wa lẹ́kọ̀ọ́ bí tẹ́lẹ̀ ọ̀sán pé padà mi ò pọ̀ ọmọ Ọlọ́run náà olóhùn bímọ ni kò bímọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọ ọdọ́gbọ́n jẹ́bà ògbógbògbòrò síwájú nínú Ramadana àti sẹ́ńsì ọmọ ajámu ọ̀sánná síláòdù òun pé wọn ò tí ì bí ìyá èèyàn bẹ́ẹ̀ náà kọ́ ń da mọ́lì jẹ. Ọ̀gbọ́dọ̀ rẹ́rìn pẹ́rẹ́ nínú Ramadana àwọn rẹ̀ gírìn ní látara rẹ̀ fẹ́ náà ẹ máa bá a so ẹ jẹ́ òsìyà nínú sàárè.
يا أيها الذين آمنوا.
Nínú àwẹ̀ náà kọ́ ìwọ wé igbó ó nípa tó kìíní rin tẹ́ǹtì yìí ọ̀n kọ́ kẹni tí ó bí ọ ọ̀kọ́ sẹ́ni tí ó bí ọ ebó ọ̀bù ó kú. Ìgbà yẹn ni bàbá tó máa sáàtì tiẹ̀ tọ́lọ́run bá nà wá láyé nísìnyí àwọn èèyàn àpá bá ti fà nẹ́bí bẹ́ẹ̀ yọ sọ wálẹ̀ àmọ́ kú ẹ̀ kú tán àwẹ̀ ọ́ àwọn tábà sunkún á sunkún àwọn àdúgbò ẹni tí ó ṣe pé ìdíyọ́ ládùúgbò ṣe pé ìdíyọ́ pé wọ́n kọ́kọ́ sunkún rẹ̀ torí pé ta ló wọ́n wà wọ́n sunkún ọ̀rọ̀. Ọlọ́run Najimudeen ọmọ dáadáa. Wọ́n ti mọ̀ pé ọmọ yìnbọn ládùúgbò ni ọmọ fọ́gbò àwọn náà sunkún títa ẹ bá wá wọlé táwọn ni Ọlọ́run àdúpẹ́, Ọlọ́run àdúpẹ́ o. Wọ́n tún kù wọ́n tún wá dápẹ́ nìkan òjò òjò ti sàlẹ̀ lọ́hùn náà Ọlọ́run kọ́ pa òun náà ẹ wo gan.
يا أيها الذين آمنوا.
Mo wá gbẹ̀yìn tẹ́ bá gbọ́ Ọlọ́run ọba gbọ́.
كتب عليكم الصيام.
Aṣàwẹ̀ lọ́rọ̀ yẹn fún yín tọ́ba ti pé aṣọ ni àyà tí ń ké yìí tọ́ba ti pé aṣọ ni yóò ti gbó kọ́dà àdíré kìsà rẹ̀ mọ́ torí pé every year agbọ̀dọ̀ kí. Kutiba alaykumu siyamu.
كتب عليكم الصيام.
Ọ̀rọ̀ yẹn lásàwẹ̀ ọkọ ń gbà ìyàwó ń gbà lópin ìgbà tọkọ bá ti ṣe menstruation ẹjọ́ máa gbà ní. Ẹjọ́ máa dandan ní Ọlọ́run dandan. Kódà bàbá tó bá kú nínú Ramadana bẹ́ẹ̀ ti pín ilé tí ń bẹ ní Banana Island tẹ́ pín ilé tí ń bẹ ní Magodo ẹ kó àwẹ̀ bàbá wọn náà kalẹ̀. Ah, àwẹ̀ di mẹ́ta làwọn aláàjì kó láyé ó kù àwẹ̀ kù 27 or 26. Ẹ̀sìn ẹ̀sìn bàbá ó kù 27 or 26. Ọ̀ya Isa ìwọ làkọ́ bí wọn òun ti ń tájẹ́ẹ̀tì ọkọ̀ ní pé wọ́n ló gbé ìwọ mú àwẹ̀ 10 Dandan ni ẹ pín ààbò wọn. Bẹ́ẹ̀ náà ni wọ́n tó ọba wa kírun, ọba wa kírun wákàtí márààrún. Mọ̀ wulẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn kí lọ́n wá lọ Mọ́kà, kí lọ́n lọ sí ní umra, wọ́n wéṣì owó ni. Àwọn tó rán ọ lọ Mọ́kà wọ́n wéṣì owó ni. O ò kírun, ọwọ́ lọ Mọ́kà, kí lọ́n fẹ́ lọ síbẹ̀? Olùtí mẹ́fà ọwọ́ agbé yìí lọ Mọ́kà, ọwọ́ ló sì rí ilé gbẹ̀yìn. O tún lu títà, o tún lu ìgbé ìgbéjú, o lu abẹ́ èdè ọkùnrin, kí ló dé? Wọ́n sì ọ́ bí ni. Ọwọ́ adóhùn tán, o tún lọ béèrè nǹkan kí nǹkan tó mú Nàìjíríà. Ẹ̀ jàmọ́ ẹ̀ ní Allahu Akbar.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ẹgbàá àwẹ̀ ní ẹ̀yin nìkẹ́kẹ́ ẹ̀sìn kọ́kọ́ gbà àwẹ̀. Ànábì Musa òun gbà tí Ànábì Musa òun gbà àwẹ̀ ó pé tán, ọwọ́ ni kóun tó lè lọ́pọ̀ lọ́hùn sọ̀rọ̀ o, yóò ọyẹ kóun ọrùn pákó ẹnu òun yìí kọ́ mọ́rùn. Ànábì Musa lọ́dọ̀ lọ́rùn ó pákó lọ́jẹ́ dé mọ̀nájà títí máa bọ́ lọ́hùn sọ̀rọ̀. Àwẹ̀ rẹ ti pé ni ó ló ti pé ó ní mo fi ní kí n rún pákó kẹnu mẹ́wọ́n ọ̀rọ̀ ni àá kéèpé 40 lọ́ọ́ gba 40 òórùn ẹnu rẹ gan ni mo fẹ́.
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ọmọ ìyá mi gbà àwẹ̀ rẹ dáadáa, ó lè jẹ́ gbà mọ́ èmi àti ẹni láyé gbà dáadáa. Àwọn kan ò ní bá wa parí ẹ̀ lẹ́yìn àwọn kan lásọdún, àwọn kan di ẹ́ndì tí wọ́n ní wọn ò tún gba Ramadan mọ́ láyé wó. Èmi àti ẹ̀ta lọ́wọ́ àmọ́ èyí tọ́lọ́run ní kọ́ wà nínú ẹ̀ta gbà gbà dáadáa bọ́lọ́run ti ṣe fẹ́ ó lè jẹ́ di ẹ́ndì. Àwọn ń gbà wẹ̀ wá ń gbá ọmọ oníbẹ̀pẹ̀ nídìí, ọmọ oníbẹ̀pẹ̀ wà ní ìta àìta bá gbàwẹ̀ tán ó dáràn à nínú Ramadan. Ọmọ ọlọ́mọ ń gbé kínní watermelon ilé kiri kí Ọlọ́run sì bùn láyà, Ọlọ́run ti bùn ní kẹnu, ó sì pọ́n kẹ́yìn, òun náà ń kiri lọ. Ọba dọ́dọ̀ yín tẹ̀ wá ń gbé Ọlọ́run kí ló di yìí nínú Ramadan.
أتى رمضان مزرعة العباد.
Gbogbo àyàlẹ́wò tán ẹ̀ láwẹ̀.
لتطهير القلوب من الفساد.
Gbogbo ẹ̀yin ẹlẹ́yin lẹ́wọ̀ tán ẹ̀ láwẹ̀.
لتطهير القلوب من الفساد.
Gbogbo nọ́mbà àwọn amúdíyàlẹ̀ gbà tán nínú Ramadana ẹ̀ láwẹ̀.
لتطهير القلوب من الفساد.
Oúnjẹ láìdé ti jẹ́ òṣó igi ẹ̀. Oúnjẹ lára ti jẹ́ ọ̀tọ́rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ti palẹ̀ mọ́ ìyá yín kalẹ̀ lọ́hùn. Kéwú.
لتطهير القلوب من الفساد.
Àṣé ẹ̀yin kọ̀ǹpútà village tẹ́ gbé wá, àṣà àwẹ̀ tá à ń gbà yìí ní tẹ̀tì yìí kó lè bá a fọ ọkàn wa mọ́.
من الفساد.
Kó o bí ìbàjẹ́ sẹ́ni pé bẹ́ẹ̀ bá rẹ̀ ti ń bọ̀ nígbà a sì ń gbàwẹ̀ subhanallah ẹ wà kájí. Kọ́dà àwọn tá à ń ṣe wá sí tí a bá jẹ sí àmọ̀tò tó jẹ sí àlejò tá a gbowó lọ́wọ́ wọn, èyí tá a bá rí i pé àyà rẹ̀ ọmọ ní wọn bí bá ti ń bọ̀ pé sálága ni àákẹ́yìn sí wọn pé alájà èló lẹ wá lẹ́ fún wọn, èló lẹ lẹ́ fún wọn sẹ́ tọ́rọ́ lọ́hùn dá kínní ẹ̀ẹ́dẹ́gbò pé tó bá fi lè lọ wò ó yù ń lọ bí brain ń débi brain yọ sàkúlẹ̀tì ẹ̀ sára ara bíbi tó ń wà dé yọgbọ̀n torí sẹ́tà ní kọ́ wá sí láyé nù yọgbọ̀n ni bọ́ọ̀ fọgbọ́n kì mọ́lẹ̀ kò ní gbọ́ àbí tó bá ṣe tọ́tẹ̀ lọ́rùn.
لتطهير القلوب من الفساد.
Máa wo ìyàwó wa nílé súnmọ́ ẹ wọ lọ́hùn oúnjẹ ní ẹ̀yin ẹ wo tá bá gbóúnjẹ kalẹ̀ fún yàn tọ́lọ́ ọba ní kó ó gbé yẹn lọ tẹ́ ẹ wá jí láàárọ̀ láago 7 tí gbogbo ẹ ṣe yàn. Ìtọ́ kọ̀ọ̀kan máa wò láyé oúnjẹ òun làálà ẹ jí mi ni wọ́n pa jíyìn jíyìn oúnjẹ òun lèyàn kọ̀ọ̀kan máa wò báyìí. Ọlọ́run wa kọ́ bó lọ́ọ́ bá Ọlọ́run owó tó o ní nísìn sọ ní ìdálẹ́, ọlá tó o ní nísìn sọ ní ìdálẹ́, ọjà tọ́lọ́run kó fún ọkọ̀ òkúta bèrè tó ń tà nísìn sọ ọ́ tà dálẹ́ ó bìrà rẹ léèrè.
فأدي حقوقه قولا وفعلا.
Ìwọ tọlọ́run ẹ̀yà àwòwá ẹ pé ìwọ tọlọ́run níṣẹ́ ni lọ́rọ̀ ni ẹ pé.
وزادك فاتخذه بالمعاد.
Ọlọ́run wa ní ààwẹ̀ dandan ni o, mo ṣe fún yín dandan ni ẹ gbọ́dọ̀ gbà.
كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم.
Dandan ni ẹ gbọ́dọ̀ gbà. Bá a ti ṣe ní dandan ọ̀ràn yẹn fáwọn tó ṣáájú yín lọ kẹ́yìn tó dé, bẹ́ẹ̀ náà la ṣe fáwọn náà la ṣe fẹ́ yín náà yìí dandan ni ẹ gbọ́dọ̀ gbà.
لعلكم تتقون.
La'allakum tattaquna kẹ́lẹ̀ jẹ́ni tí wọ́n bẹ̀rù àwọn Ọlọ́run ni ẹ̀rí ẹnìkan ọ̀bọ sọ̀rọ̀ ó sì ń wo sìnà ò lè ṣe. Ẹlòmíì nu Ramadan bá bí Ramadan bá ti bẹ̀rẹ̀ tá a jẹ sàárì pé akásá fún pé àgbàwẹ̀ lọ́la o, gbogbo fi gbogbo nọ́mbà àwọn ọmọge rẹ̀ yóò sì búlọ́ọ̀kù ẹ̀, yóò búlọ́ọ̀kì gbogbo ẹ̀ yányá. Òun yóò sì máa tóbi sẹ́ẹ̀fù wọn 100%, 10% bó ti sẹ́ẹ̀fù àwọn ọmọge nu. Èyí tẹ́lẹ̀ rẹ̀ dàrú ọwọ́ akọ Nokia, Tecno, èyí tó láìkì jù tóun máa tọ́jú ẹ̀ dáadáa iPhone 15. Obìnrin wọn ṣe ìwé ẹ̀mú ó di wájú ọlọ́jà àlùkìyàmá.
كما كتب على الذين من قبلكم.
Sọ tọ́jú ìyá rẹ̀ bó ti tọ́jú obìnrin. Ọmọge tí mẹ́ta tí èwọlé ojoojúmọ́ lọ ra dátà fún ìjọ ra dátà fáwọn alájà. Ìyá tó bí ọmọ ilé ìjọ ra dátà fún wọn. Bàbá rẹ̀ ń bẹ ilé ìjọ tọ́jú wọn ìjọ ra dátà fún wọn. Bàtà tí bẹlẹ́sẹ̀ tiẹ̀ ṣé irú ẹ̀ ní bẹlẹ́sẹ̀ àwọn Alájì. Yá bá lóde ya irú aṣọ tó wọ̀ ṣé irú ẹ̀ ní bẹ lára ìyá rẹ̀. Bọ́ọ̀ bá ti tọ́jú ìyá rẹ̀ ò lè rọ́dọ̀ Ọlọ́run dé. Amúyàngbá ya wọn, ayàgbẹ́ sí wọn lára, abì sí wọn lára, atọ̀ sí wọn lára. Níbi oṣù 9 làwọn ìyá yìí fi rù wá káàkiri. Wọ́n tutọ́ tutọ́, omi ìjẹ wọn tábà yà àbí kó bì í nítorí àwa tá fẹ́ bí. Kí la wá fi sàwọn ìyá òun lẹ́san? Kí la fi san wọ́n lẹ́san? Yàyà tó kótó.
وما الدنيا بدار إقامة.
Ẹ dákun, àwọn tá a bá gbowó lọ́wọ́ wọn tá a bá ti di ẹjẹ́ àwọn ọmọ o. Ọmọ dàbí wà tá a kí wọn. You are welcome, sir. Ẹ dákun, ẹ jẹ́ wọn jókòó dáadáa tó a gbowó lọ́wọ́ wọn o. Bàbá lọ́jà. Ah. Gbogbo wa ìlú ẹ̀ka nìyẹn lẹ́yìn nígbà tí bàbá yìí dé. Gbogbo yẹn dé bàbá òyà lóde ẹ̀ ń dé kẹ́ wàá jókòó ẹ̀ ń dé. Ẹ jókòó. Bàbá ọjà ló dé òun gbogbo wa gbọ́dọ̀ dìde ní àti dìde.
وما الدنيا بدار إقامة.
Ẹ kọ̀mpútà village níta ẹbí mi gẹ́gẹ́ bá fẹ́ dáhùn yìí kí n tó máa lọ torí ń lọ lọrin padà nù. Kò sí nǹkan kan tí ń jáyé ayé èsè ibi tá a máa gbé bẹ̀ lọ.
ولكن الموت
Ẹ rí ikú.
يأتي فجأة.
Òjijì ní ikú wa máa dé, gbogbo wa òjijì ní ikú wa ó dé.
يأتي موتك يوما.
Ikú tiẹ̀ náà ìjọ kan ní òde wa bọ̀.
ما بقي بعد الموت.
Bàbá wa kú tán kí ló ṣẹ́kù?
بقي القبر.
À ń lọ sàárè.
هو بيت الوحشة.
Sàárè yìí kò sí táìsì. Sàárè yìí ẹ̀rí kò sí èsì. Àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ báyìí bí ti gbóná yìí. Àwa náà bọ̀ wá jọyìn wọn. Á jọyìn wọn jọ kan. Ẹni tí ń jẹja tútù yọ wà ń bẹ nìkan ní yà sí mọ́. Àwọn kan bẹ ike ẹran ni wọ́n jẹ. Ọlọ́run kí àwọn míì náà wá. Ike ẹran ni wọ́n máa jẹ. Ẹlòmíì má lólólóló, àánú ẹlòmíì sì ń ṣe mí torí jẹ́ wọ́n bá gbé lọ sàárè. Ẹ wọ́n lọ́wọ́ kìí tí wọ́n lọ́wọ́ ká tó ṣe tónítóní. Ẹ wò kán wọ́n máa rú lọ́jọ́ kan rẹ̀ yìí.
بيت الوحشة.
Ọ̀kan náà tún ní lọ́ọ̀kan yìí, àwọn ní tóbi tóbi nígbà tí wọ́n jẹ́ àbára wa kọ́ ni wọ́n ara wa sì ni wọ́n. Abẹ́ rí nǹkan àwọn ní tónítóní. Gbogbo ẹ̀ kò sí tọ́kanlẹ̀, àtòdúdú àtòpupa lílá ni.
بقي القبر بيت الوحشة.
Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́n, tẹ́ ẹ bá kọ́lé, ẹ kọ́ sàárè yìí síbẹ̀. Ẹ má jẹ́ sàárè ọ̀dẹ́rùbà yìí, ẹ gbẹ́ sàárè yìí kalẹ̀. Èmi máa sunu sàárè tèmi o. Mo kọ́lé tán, mo sì gbẹ́ nǹkan mi kalẹ̀ síbẹ̀ ni. Kọ́tí yáàdì mi bẹ̀ sàárè mi. Èmi máa sùn bẹ̀. Ẹ̀yin náà ẹ kọ́, ẹ gbẹ́ sàárè yìí kalẹ̀, ẹ máa wá sùn bẹ̀ wò pé áyà ẹ má wulẹ̀ pé wá jí mi o, mọ wáyà yìí. Ó sì sùn rẹ, ó ju pílò síbẹ̀, ó sì sùn. Kọ̀sí ẹ̀rù olè bá ọmọ ìjọ ọba ti yá ibẹ̀ náà wọ́n rú ọ lọ. Mo lè tún sọ fáwọn ọmọ, kì í ṣe pé wọ́n á kú ẹ wá gbé bà náà ẹ gbé lọ ìtí àwọn ọmọ lànà náà kankan. Èmi kọ́, ẹgbẹ́ mi Buhari relé, ẹgbẹ́ mi délé kẹsìn mi síbi tí mo fẹ́ sùn. Wọn ò sun ìtẹ́ ẹnì kankan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́lé, tẹ́ ẹ gbẹ́ sàárè yìí síbẹ̀ sí ọ̀yin ẹ̀ kọ́lé. Ilé kọ̀ọ̀hún. You can buy food, not appetite. Bẹ́ẹ̀ kọ́ ni. O lè ra oúnjẹ kọ̀ọ̀kan appetite. O lè ra bẹ́ẹ̀dì kí bẹ́ẹ̀dì rí ọ̀gá tó kíní, kó nílé ìwẹ̀, kó ní mọ́tò, kó ní gbogbo ẹ̀. O lè ra oorun. Never. O lè ra oorun. Ẹ kí ló ṣe Ọlọ́run.
Allahu akbar.
Á wà á kú.
بقي القبر بيت الوحشة.
Ẹ kọ̀ǹpútà village tẹ bẹ́ẹ̀rẹ̀ lọ́wọ́ mi nù, bá a bá ti wá kú tán, ọwọ́ kan sàárè ilé ayùn, ilé tẹ́gbọ́n ò ní bá yẹn lọ, àbúrò ò ní bá yẹn lọ, ìyàwó ò ní bá yẹn lọ, ọkọ ò ní bá la ilaha illallah.
يضم الغني والفقير.
Àtolówó àti tálíkà àjọ lọbẹ̀ yẹn ni.
والحاكم والمحكوم.
Àtàdájọ́ àtẹni wọ́n ń dájọ́ fún joint justice, the Chief Justice of Nigeria. Ẹ̀kú ẹ wọ sàárè, bọ́ọ̀ bá sì ní wọ sàárè, òní adáná sun ọ́ bíi tàwọn India kó o jóná tán teyín teyín ọ́ sàkù.
ثم يعيد الله الأرواح إلى الأجساد.
Ẹ̀yọ́ bàyá wa ní kọ̀ǹpútà village, bàbá wa kú tán tí wọ́n sì wá tán sáwà ti padà sílé. Níbi àti ń sìnkú náà lẹ ìwọ́n tó ọba kírun ayé rẹ̀ ọ̀dà ọ̀rọ̀ ayé wá. Níbi àti ń sin ọ́ níbẹ̀ náà lómi ti gbé kọ́ọ̀lù àlè ẹ̀ ló láyé àdúgbò tó lè fi gẹ́sà ọ̀sà máa ń lò yẹn. Ṣákìrù mọ́ gbé wa àti wá ń sin sá àti bẹ́ẹ̀ sí tán ẹ̀ máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wò gan, ẹ wò yẹ̀yẹ́ ayé. À ń sìnkú tiẹ̀, ẹnìkan sì ń dá láyé lóhùn kíkọ́ náà lóde òun ní guest house. Ntí kí ọmọ ọ̀run níjọ́ wọn ò sí yọ́yà máa kò sí náà ní yóò rùn. Ìwọ sì bẹ́ẹ̀ nù sáré. Á wọ sáré.
ثم يعيد الله الأرواح إلى الأجساد.
Abbas Salawudeen, bàbá tí wàá wọnú sáré tán, ọlọ́wọ́ wà pé ẹ̀yin màláìkà, ẹ̀dá ẹ̀mí rẹ̀ padà sí.
ويسألان الملكان.
Bọ́bá ti dẹ́bi wa padà sí aláàtán, ẹ̀yin Èkó, wọ́n dẹ́bi wa padà sí aláàtán ni. Ó àwọn màláìkà ó dé, wọ́n máa wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa.
وينعم فيه المؤمن.
Ẹni ọba Ṣe dáadáa láyé, wọ́n máa ta lọ́rẹ̀ mẹ́wọ̀, yóò máa rí kí Ọlọ́run, yóò máa rí dẹ̀ra Ọlọ́run.
ويعذب فيه الكافر.
Kèfèrí kọ̀bọ́lọ́wọ́ ọba gbọ́ sátìjú ọdún sáré náà ọ̀jẹ̀ eré ikú yà mẹ́wọ̀.
ثم البعث والنشور.
Ẹlòmíì gbogbo ayé rẹ̀, gbogbo ọ̀sán rẹ̀, òun ò ní kankan tí wò pàṣọ ni. Tá àmàlẹ́kà bá wá bí lọ́hùn pé máa rọ́bùkà àmàlẹ́kà tá lọ́wọ́ ọba rẹ̀ wàláyé pàṣọ rẹ̀ lómi ọ̀dà kan ọlọ́wọ́n lẹ́yìn màláíkà ẹ̀ ní wúlẹ́ẹ̀dì ẹ̀dùn bú ẹ̀.
ويعذب فيه الكافر.
Wọ́n máa ń ná àwọn kèfèrí.
ثم البعث.
Ee.
فمن أطاع الله ورسوله.
Ẹni bá tẹ̀lé tọ́lọ́ tó sì tẹ̀lé tàbí Muhammad.
نجا يوم القيامة.
Eléyìí ni ọ wàhálà níjọ́ àlùkìyàmà.
وفي الخبر لما وقع أهل النار في النار.
Náà. Bẹ́ẹ̀jọba ti wá dójú ẹ̀ tí wọ́n ti káwọn ọmọ náà sínú nọ́tà.
ووضع لإبليس منبر من النار.
Wọ́n wàá gbé mímbàrí ṣètáàní níbi tí ó ti ṣe útúbà, wọ́n gbé wá nínú náà, wọ́n gbé kalẹ̀ fún báyìí.
وألبس لباسا من النار.
Wọ́n wàá máa sọ wá nínú aṣọ ọ̀nà, wọ́n wọ ṣètáàní.
وتوج بتاج من النار.
Wọ́n wàá má dé adé iná, wọ́n wàá mú wá, wọ́n dé ṣètáàní.
ثم يقال لإبليس.
Tọ́ wọ́n máa sọ fún ṣètáàní báyìí.
اصعد المنبر.
Ìwọ ṣètáàní, ọ̀yà gun mímbàrí.
اخطب لأهل النار.
Ókìtò lè áàrin náàrí, ọ̀yà máa ṣe útúbà, máa sọ̀rọ̀ fáwọn ọmọ náà.
فيصعد.
Ṣètáàní ọba gùn.
ويقول لأهل النار.
Ṣètáàní ọmọ á sọ fáwọn ọmọ náà.
يا أهل النار.
Yóò ní mo kí ẹ̀yin ọmọ náà lónìí.
فيتوجهون جميعا إليه.
Gbogbo àwọn ọmọ náà pátápátá, gbogbo wọn wà dájú kọ ṣètáàní báyìí, wọ́n máa wò.
فيقول.
Ṣètáàní wà bẹ̀rẹ̀ sí ní àdírẹ́sì wọn.
يا معشر الكفار والمنافقين.
Ìwọ tó jí fóònù tó ṣe bó jí gbé, ò jí gbé. Ó ṣírò rẹ̀ wájú Ọlọ́run.
الله.
Ìwọ tó fa dúrà onídùúrà, ó sì di owó kó nú ẹ̀, ó kó gbé. Ó ṣírò rẹ̀ wájú Ọlọ́run. Ẹ̀yin tí wọ́n fún lówó pé kẹ́ ẹ pààyàn, wọ́n jọ ń do sí àwọn local government ni ẹ ti wá rí kólérò lẹ́yìn tá a bá dìbò yọ wọlé, ẹ̀bùn ẹ̀ pa ẹ lọ́ọ́ jù nù kà náà. Ẹ wá sọ fáwọn tó ní ẹ bá gbé. Chairman, consider it done, no stress. Ah, ọ̀tírẹ́tì ti wá ó di gbàgbà wájú Ọlọ́run jáde kìá.
إن الله وعدكم وعد الحق.
Ṣètàlẹ́ ọmọ wa sọ fáwọn ọmọ náà bí Ọlọ́run bá yín ṣàdéhùn, àdéhùn òdodo ló sì bá yín ṣe.
بأنكم تموتون.
Ọlọ́run sọ fún yín pé ẹ kú láyé.
ثم تحشرون.
Lẹ́yìn tí ẹ bá kú, á tún wá kó yín dé, á kó yín yọ.
ثم تحاسبون.
Lẹ́yìn tí a bá kó yín jọ, ẹ wá ṣèṣirò sẹ́yìn.
ثم تفرقون فريقين.
Lẹ́yìn náà, á wà pè yín sí méjì, ìjọ náà, ìjọ àlìjánnà, ẹ pè sí méjì.
إنكم ظننتم.
Bẹ́ẹ̀ náà lẹ́yìn àbá, ẹ̀yin àbá tẹ̀ ẹ̀rí náà, tẹ̀ ẹ̀rí kankan, tẹ̀ ń gbowó lọ́wọ́ kálukú. Ó ní wọ́n dà níyàn sí owó nǹkan tó ń dà níyàn sí ẹsẹ̀ owó lẹ̀ ẹ̀ ẹ́ ẹ̀ wàhálà ìrọ̀ ni wọ́n gbà, kò sí kankan bẹ̀. Àwọn àwòtá wòtá wa sọ báyìí. Bẹ́ẹ̀ bá rí tábà ti wọ́n jà nínú. Ẹni tó ṣépè sówó Tọ́ wá wo kí ní fún tọ́ wá ní alájì, ó dàbí kí ẹ fẹ́ travel. Èèyàn ṣègbè sínú owó pé ìlérí ìbú ni ọ́ àti òtí ẹ̀mọ́ kankan ń gbowó lọ́wọ́ kálukú kò ní dáa fún ọ ní ṣe ń lò ọ wá sọ wípé ìwọ wá wo kí náà wá ní ó dàbí kí ẹ fẹ́ travel. Àṣẹ ẹ̀rí gangan.
فريق في الجنة وفريق في السعير.
Apá kan ọmọ àlìjẹ́nnà, apá kan ọmọ iná. Níbo lọ́wọ́ àwọn wà ń bẹ̀ à ń ká sámú eléré ikú ọwọ́ rẹ̀ ọba wa kí wọ́n sì gbá bọ́ọ̀lù láago òkun òrùgbó ti yajú lẹ́nu bí tí mú mórí bẹ́ẹ̀ ní pápá ọ̀bálá olórúkọ sórun lẹ́nu. Ó tún wá mú Colorado ètò fìdí wọn lé ní tó wá rìn lọ ọ̀tá gbà tó di half time, ó ní kò sí school shoes. Wọ́n tún bù yíwọ̀n náà fún díẹ̀. Ó ní bá mú rẹpẹ náà díẹ̀ tó wà lórí tébù. Ẹ̀wọ̀n tọmọ ní ẹnìkan tó tún papọ̀ tí ń dà sí kù. Gbogbo ẹ̀ wá, gbogbo àwọn tí mú bẹ láàrin wa ní onímọ̀lì bẹ ní onígbó bẹ ní ẹ̀ tì mọ̀ yíwò dáadáa. Òun láòdù bẹ ní òǹkolo bẹ ní báwọn bá mú tán àwọn máa wò báyìí. Ẹwẹ̀dá ti sọ̀rọ̀ ẹ̀dá.
إنكم ظننتم أن لن تزولوا من الدنيا.
Ẹ̀yin bàbá ní Computer Village ìtẹ́lómi rò nípa àwọn òtí ẹ̀ ní kònú ayé.
وتبقوا فيها.
Ẹrù pẹ́ sẹ́kù nù ayé ni.
وما كان عليكم من سلطان.
Ọ̀wá sálágbára kan fún yín mọ́ lónìí.
إلا أني أوسوس لكم.
Àyàfẹ́ mi, èmi náà ní í ṣe ròyìn ròyìn inú ọkàn yé mi ṣètánì máa ní ọfà tì í jẹ́, máa ní otú yìí ṣe, máa ní ọ̀dà tì í rú, èmi náà ní.
فاستجبتم لي.
Ẹ sì ń dá èmi èṣù, ẹ ń dá mi lóhùn.
واتبعتموني.
Ẹ ń tẹ̀lé mi, èmi ẹlòmíì ló wà ní ìní tí máa ń wà kẹrẹ bá lẹ́sà àdúrà fún yóò ní rárá ńlọrọ̀ àwọn aláyé lára mi. Bí ọ̀lọ́dọ̀ aláyé lára, alọ́dọ̀ àwọn onífá. Bí ọ̀lọ́dọ̀ àwọn onífá, alọ́dọ̀ oníṣàngó. Ó bìlífà àwọn yẹn ju Ọlọ́run gan lọ.
فلا تلوموني ولوموا أنفسكم.
Ṣètánì ni ẹ má bu mi lónìí, ẹ̀yin ẹ búra yín.
كيف لا تعبدون الله تعالى.
Èé ṣe tẹ̀ fi ní sílọ̀mù, èé ṣe.
وهو خالق كل شيء.
Nítorí Ọlọ́run tó dá gbogbo nǹkan, èé ṣe tẹ̀ fi ní sìn.
ثم يقول
Tọ́ ní àbá tó wí báyìí.
لا أقدر على أن أنجيكم من عذاب الله.
Ṣètánì ọmọ wa wà àwọn ọmọ anágbẹ́tọ̀ gbogbo yín tẹ́ ẹ dúró tí mo bá sọ̀rọ̀ yìí, ìyìn wá lágbára kí n là yín bí iná yìí o, ìyìn lágbára.
إني بريت اليوم مما قلت لكم.
Èmi náà bọ́ pábọ́sẹ̀ lónìí. Nípa gbogbo tí mo sọ fún yín.
فإذا سمع أهل النار.
Báwọn ọmọ náà bá wá gbọ́ tí Ṣètánì wí ni.
لعنوا جميعا.
Àṣẹ ìlà inú jàmíà.
لعنوه جميعا.
Ẹ bá wá gbọ́ gbogbo tó wọ́n wá ṣépèlé Ṣètánì pé ha bó ti sì wá lọ́nà tó wá jáde lẹ́nu rẹ̀ ni. Torí náà ìwọ ọmọ mùsùlùmí tó mẹ́yà yìí wákàtí márààrún bẹ́ẹ̀ bá kí tẹ́lẹ̀ bẹ́ẹ̀ lọ́n kọ́ ọmọ.